Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀rọ̀ ńlá lẹ bèrè yìí o. Ó sì ti wà látètèkọ́ṣe níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wípé àkùkọ gàgàrà kì í fẹ́ kí ìkejì ọkọ o. Ẹ̀ ń gbọ́ mi? Ẹlẹ́ẹ̀kejì, nílẹ̀ Yorùbá, súná sí súná sí, jà kí n ríran wò, èṣù tapo sí làwa Yorùbá. Ló bá débi adé yìí o, kí mo wí? Ló bá débi adé yìí. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Odùduwà yìí nílẹ̀ ọlọ́ràá tó kún fún wàrà àti oyin. Kí ni ká pé bóyá 50 àbí 40s, ẹ wo àrà tí a fi owó kòkó dá ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, tó sì jẹ́ pé àwa ilẹ̀ Yorùbá yìí, àwa la kọ́ ṣe. Ẹ wò èyí tí a fi owó ọsàn, owó àgbálùmọ́, owó kájú, owó ọ̀pẹ, ẹ wo ohun tá a fi dánwò. Ẹ wo iye kọ́ńtírì tó ṣe pé Nàìjíríà yìí nísàlẹ̀ ńbí ní ọ̀dọ̀ àwa Odùduwà ńbí ni ẹ ti wá gba èkùrọ́. Ìlú kan bẹ tí wọ́n ń pè ní Malaysia. Ìhà yín ni láti wá fún wa lékùrọ́. Ìhà yín ni pẹ́sidẹ̀ntì wọn ti ní kí wọ́n bá ní kó àwọn ènìyàn wá tí ó wà fún àwọn ní knowledge bí àwọn ó ṣe gbìn feet by feet, gap tó máa wà ńbẹ̀. Lónìí, a lè pupa tó Malaysia mọ́ o. Ẹ wá wo àwọn aṣíwájú àgbà náà, èyí tí ń ṣe é fún Gani Adams Oòduà yìí, tí ń ṣe é fún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho lọ́wọ́ yìí, wọ́n ti ṣe é fún Awólọ́wọ̀ àtàkíntọ́lá Yorùbá yìí ni. Wọ́n súnmọ́ sí i, òbí ó dé dúró lónìí, ìyẹn là ń jẹ lọ́yìn. Irú ẹ̀ ní ti àwọn méjèèjì yìí. Wọ́n nínú abẹ́ o, wọ́n sì fi ifá tó sọ bẹ́ẹ̀ ni wọ́n wí fún wọn. Babaláwo agbógbègbóyẹ̀kú atúnfàṣe lẹ́nu ọmọ awo àtẹ̀gàn àti gángan àkàndé ifálẹ́rẹ̀ fàgbé wa kìtẹ́gbà. Wọ́n fi ifá tó sọ bẹ́ẹ̀ wọ́n fi yé wọn. Àwọn méjèèjì là á bẹ̀ pé kí wọ́n wọnú ara wọn wò, kí wọ́n lọ rèé mú òwú kọ́, kí wọ́n ra róbóróbó, kí wọ́n máa fi dí ihò etí ọ̀tún, kí wọ́n máa fi dí ihò etí òsì, kí wọ́n má gbọ́ awuyewuye àwọn ọmọ ènìyàn. Ta ni ò wúlò? Ta ni ò lè ṣe? Ta ló yẹ ó kú? Ta ló yẹ ká fi lẹ̀? Nígbà tí Olódùmarè bá fún wa ní àwọn méjèèjì nílẹ̀ Odùduwà tí wọ́n jẹ́ ọmọ Akin, tí wọ́n sì jáde. Akọsílẹ̀ agada iwájú ní ṣáájú kí pàkó tó tẹ̀lé. Adúláfọ̀lọ́kànràn tí sọmọ ìyá àdé. Gani Adams Oòduà, wọ́n rọ̀ ọ́. Wọ́n wẹ̀yìn kọ́ ọmọ wẹ̀gàn o. Iṣẹ́ tí a bá rán ọ, tó bá ní agbára láti gbà wá kalẹ̀ lọ́wọ́ èyí, má wo tẹnìkan, ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, ó ṣe fẹ́nìkan. Àwọn ìran bàbá rẹ̀ ló ṣe fún, orílẹ̀-èdè tá a bí ọ ló ṣe fún, ìpínlẹ̀ tí a bí ọ ló ṣe fún, ibi orí dá ọ sí ló ṣe fún. Ogun ṣe le tó lọ́jọ́ kìíní àná.
Ní Òwútù Police Station, ìyẹn ní Kòròdú. Ibi ọlọ́dẹ débẹ̀ lè ṣẹbọ, lè ṣògùn, bá a ṣe wálé ayé parí láàrí ibi orí ipò débẹ̀ ó débẹ̀ níjọ́ ọjọ́ náà. Ìwọ rò pé ó ti tán ni, ó rò pé bó ti borí ẹ ni, àṣé amú ọpamọ́ ńgbà náà kò lè padà dé ipò tó ń lọ ni. Wọ́n fẹ́ jẹ́ ẹ̀kẹrin ìlú ọ̀húnwẹ̀yìn. Ṣé èèyàn mẹ́rin níbẹ̀ ń lù? Ó wá rò rò rò, wọ́n wá ní ta ni kó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn tí MKO Abíọ́lá ti kú. Wọ́n wá ní wọ́n ni. Gbogbo ayé wá ń kí ọ nílẹ̀ Yorùbá, wọ́n ń kí ọ ní àní okú, àní òdìdé gẹ́gẹ́ bí ọba. Má wẹ̀yìn má wẹ̀gbẹ́ o, iṣẹ́ tí a rán ọ ni ọ jẹ́ o. Tí ẹnu ẹ̀rí tí ọmọ wa tó jẹ́ Sunday Adéyẹmọ Ìgbòho, iṣu efi ní pọ̀mẹ́kì ọmọ ta. Bẹ́ẹ̀ mo ti sọ nínú àwọn ètò tí mo ti bá lọ wípé níbi àgbàlagbà bá dàgbà dé, ọmọ kéékèèké wọ́n bá àti pàápàá àwọn méjèèjì akọ̀làsọlé agada ni wọ́n. Ti Gani ni àtò náà ni akọ̀làsọlé agada ni wọ́n. Ọlọ́run wá gbé wọn náà jáde, ìwọ náà dúró ń dúró pé àní ìyà ò ní jẹ àwọn ẹbí mi. Ìyà yìí jẹ́ olú ooo, olú àwúrèbe, Ifá máa jẹ̀yà ayé ọjẹ́ mi. Ọwá dúró, ìyà ò ní jẹ ọ́. Nígbà tó wá bẹ̀rẹ̀ tí wọn náà ń ta fita fita fita, ẹ̀já rè báyìí, ẹ̀já ṣe báyìí, ẹ̀já ṣe báyìí, ọ̀tẹ̀dẹ̀ ògúndé ogun ọ̀hún náà kọ̀ wá gbé ọ lọ lọ́jọ́ kìíní àná tí wọ́n ní ẹ̀là apá. Gbogbo àwọn tó kú níjọ́ náà, kí Olódùmarè ọba kó foríjì wọn. Ìtọ́jú ẹ̀gbọ́n rẹ̀, ìtọ́jú ọ̀rẹ́ rẹ̀, kọ́lọ́hun foríjì wọn. Gbogbo àwọn tí wọ́n ń ṣe léṣe, kọ́lọ́hun fún lálàáfíà. Gbogbo àwọn tí wọ́n lọ fojú winá, kọ́lọ́hun bó jẹ́ wọn jèrè. Bí ogun ń ṣe tó, Sunday ọmọ Adéyẹmọ, òkú òòrùn Lódùmarè ọba ló gbé ọyọ. Èyí ò ṣe wà lápò àtà o, torí kò yé wọn wípé bí onírú bá tẹrú, ìtàwèrè a máa jáde. Ẹ̀yọ́ fò ó sọ ní àkèrè yọ lẹ́rẹ̀. Gbogbo bá bá mi nígbó máa dolúgbó, gbogbo bá bá mi lọ́dẹ̀ máa dolú ọ̀dẹ̀dẹ̀, gbogbo bá bá mi lórí èsúsù máa sì dolú ẹran. Ègbé kó gbé mi, ẹ̀yọ́ kó yọ mí, ẹ̀yọ́ fò kọ̀sọ̀ làkèrè yọ lẹ́yẹ̀ lẹ́rẹ̀. Dàǹdàgìrì bá lógi, wọ́n fẹ́ kù ní simple arithmetic nígbà tó jìnnà sílé. Ìjọ tí wọ́n ló kù, Olódùmarè ọba yọ orí rẹ̀, òòṣà ni ọyọ́. O tún sálà sásàlà fẹ́mi rẹ̀, o tún bọ́ há. At the end of the day, orí kó ọyọ ọ̀dọ̀ mọ́ wálé ọ̀padà lé. Èyí ò tó rò wọ́n bá tẹ̀lé nìkan fẹ́ bọ́ ọjà, ó pé àfẹ́ tó bá ṣe tọ́tọ́ tí ó bọ̀ lọ́njà ló kù. Má wo tẹnìkan o. Tí ẹnu ẹ rí àwọn orúsídá, àwọn àkà, àwọn aríbiódùn babẹ̀jẹ́, àwọn apọ́n alápọ̀npo, àwọn alápọ̀nlu, àwọn tí wọ́n fẹ́ máa ṣáájú, àwọn tí wọ́n fẹ́ máa lágbára, àwọn tí wọ́n fẹ́ mẹ́gbọ̀n, àwọn tí wọ́n fẹ́ mábúrò.
Àwọn onísọ sọ sọ a ẹ̀yin nu Olódùmarè nu ọmọ ẹjọ́ tí ó dá yín. Ẹ má yìn wọ́n fọ́, ẹ má yìn wọ́n fàya. Wọ́n yin akíkanjú ogun lójú ogun, nítorí ẹni tí ó kú sógun kò ní í délé wá ròyìn ogun. Ẹni orí bá yọ lódìlé. Ifá wa ní kí ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ o, gbogbo ẹ̀yin ọmọ Odùduwà, àtẹ̀yin ọba, àtẹ̀yin ọ̀tọ̀kìlúùlú, àtẹ̀yin ìjòyè, bá a bá rè tí ó ṣe tó kù díẹ̀ nínú wọn, ẹ má jà bá wọn jà, ẹ jẹ́ á pè wọ́n, ká fọ̀tún hàn wọ́n, ká fi òsì hàn wọ́n. Kí mo wí? Ká fọ̀tún hàn wọ́n, ká fòsì hàn wọ́n, ká kó wọn dà bẹ́ẹ̀, ká sọ bó ṣe tọ́ àti bó ṣe yẹ fún wọn. Ẹ má jẹ́ á wà lẹ́yìn kan sí kan o, ẹ má jẹ́ á balẹ̀ jẹ́ o. Àsìkò tí wà ní ẹ má jògbọ́n wọlé yìí o, nítorí ọjọ́ ogun là sì fi ní ọmọ burúkú. Eléégún ni mí, èmi lọmọ olóró léégún, eégún mi ní jẹ́ alémọkádò, alémọrẹrẹ bí ọ̀rọ̀ eégún. Wọ́n bá lùlù fún wa ní ọlọ́jọ́ tiẹ̀, Ìfálérè ọmọ Fágbèmó, ọlọ́jọ́ tiẹ̀, àbúrú mọ̀kú, ọlọ́jọ́ tiẹ̀. Bí ogun bá dé láàárín tí ọmọ tó le. Àwọn ọmọ yìí wọ́n wúlò fún wa o. Kódùmarè jẹ́ mi wọ́n gùn, kó jẹ́ kí ẹ̀mí wọn pẹ́ fún wa, kó má jẹ́ ọwọ́ kà ó tẹ̀wọ̀n, kó má jẹ́ ọwọ́ ayé mú wọn, kó má jẹ́ ọwọ́ tà ó mú wọn. Ifá tí wọ́n máa kì òfún lọ́wọ́ ọ̀tún ni, nítorí babaláwo tí bá ń gbọ́ mi. Ọ̀kànràn ní ọwọ́ òsì ni. Ifá ní òfún lọ́kàn gógógó bíi mí, ọlọ́kànràn ńlọ́kàn gógógó bí egbò. Adébáfó fún òun ọlọ́kànràn, òfún òun ọlọ́kànràn jẹ́ wọ́n ń bára wọn ṣọ̀rẹ́. Ayé olúfẹ̀gún, ayé olúfẹ̀gún ràràrà, ayé olúfẹ̀gún pin. Ìgbọ̀ tábùṣe gàdà, ìgbọ̀ tábùṣe gèdè ní ilé ní bá dé. Ni wọ́n bá dá ìjà sílẹ̀ láàrin wọn. Ilé òfún bá finú bá ọlọ́kànràn jà, ní ọlọ́kànràn finú bá òfún jà. Ní gbogbo wọn bá ń sà síra wọn, ni wọ́n ń fẹ́ afẹ́fẹ́ bú síra wọn. Ìlú kan ṣoṣo ni wọ́n ń gbé lótùúfẹ̀. Nígbà tí afẹ́fẹ́ àbìlù tí bá ń tilé òfún bọ̀ tí ń lọ lé ọ̀kànràn, ẹ rántí pé àárín ìlú ni ó gbà kọjá. Yóò mọ̀ wípé dandan tó dandan nílé ọlọ́kànràn, dandan tó dandan. Ọlọ́kànràn náà yóò gbé afẹ́fẹ́ aburú nílé rẹ̀, yóò máa rán sílé òfún. Òun náà mọ̀ pé dandan tó dandan nílé òfún, dandan tó dandan. Ní ó bá di fùrù. Ìgbà tí afẹ́fẹ́ ọ̀tún ń lọ, díẹ̀ ọgbẹ́ sáàrin ìjà, díẹ̀ ọgbẹ́ sáàrin ìlú, kódà díẹ̀ ọgbẹ́ sáàfin. Ó ṣeé ṣe kó pòórá sáàrin ìlú kó tó délé ọlọ́kànràn. Tọlọ́kànràn náà ó jáde kúrò nílé ọlọ́kànràn, ó ṣeé ṣe kó pòórá sáàrin ìlú kó tó délé òfún. Ní fìkanfìkan bá máyé, ní dùgbẹ̀dùgbẹ̀ bá gbẹ̀yìn ọ̀run, níjà bá ń dé, ní gbogbo ogun bá ń wọlé, ní gbogbo oore ọ̀bá wọ̀lú mọ́. Ọlọ́fin lótùúfẹ̀ ńlọ́wọ́ lọ ké sí àwọn déjì déjì tí ń bẹ lótùúfẹ̀. Ó ní kí wọ́n gbà hun. Wọ́n kìkìkì, wọ́n kọ̀ rẹ́gẹ́dẹ́, wọ́n já Ifá. Wọ́n ké sí kogúnkogún àwọlé alára, wọ́n ké sí kọgbọ̀nkọgbọ̀n àwọ̀ kejì èrò ọ̀kan lóko òpèrèwọ̀ àwọ̀ ẹ̀pàtòrò mọ̀fẹ́ àwọ̀ dàlú àwọ̀ dáfọ́n. Wọ́n kìkìkì, wọ́n kọ̀ rẹ́gẹ́dẹ́, wọ́n jáfà, wọ́n láwo tán. Àwọn babaláwo ní àwọ̀ ọ̀tán àwọ̀ kù, wọ́n ló kù Ọ̀rúnmìlà lókè gẹ̀tì nílé bàbá Àgbọnnìrègún.
Wọ́n ní kí wọ́n lọ rè pé Ọ̀rúnmìlà wá, Ọ̀rúnmìlà wá dé. Ńlọ́ba gbé fà kalẹ̀, lọ́ba dá Ifá. Ó ní fìkanfìkan tí ń gbáyé o, dìgbẹ̀dìgbẹ̀ tí ń gbáyé ọ̀run, àìfọ̀kànbalẹ̀, àìríná, àìrílò, àìríjẹ, àìrímu, wọ́n ń gbé ọmọ pa, wọ́n ń gbé ọmọ gbowó. Ológun ni o. Ó ní àwọn àgbààgbà méjì ní ń bẹ láàrin ìlú tí wọ́n ń jà, tí wọ́n ń finú bára wọn jà. Ó ní ẹ jẹ́ á bò fún o, ẹ jẹ́ á bẹ Ọlọ́kànràn, ẹ bá jẹ́ á bò fún bọlọ́kànràn kí ayé ìlú fẹ́ lè bá a gún. Ẹ jẹ́ á bẹ Gani ọmọ Adams, ká bẹ Sunday Adéyẹmí ọmọ Ìgbòho kí wọ́n yé bára wọn jà mọ́, kí àwa Yorùbá lè ja ìjà tí a fẹ́ jà, ká lè ṣẹ́gun, ká lè ní ààbò tó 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 péye. Kí Gani mú apá ọ̀tún kó máa jà lọ, kí Sunday mú apá òsì kó máa jà lọ. Bá a bá tún rọ́mọ míì tó tún tó ojú akọni ṣe, ẹ pé kó náà ó dìde. Ibi tílẹ̀ ọ̀bá ti pọ̀ ni wọ́n ti jí ìyàn jàkadì. Ẹ̀bẹ̀ tí a bẹ̀ àwọn méjèèjì, báwọn kan bá ní wọ́n ń bára wọn jà, ẹ̀yin ẹ má bára yín jà o. Èmi tiẹ̀ rí àwọn fọ́nrán lóríṣiríṣi nígbà tí Sunday Adéyẹmọ Ìgbòho tó lọ sílé Gani Adams. Mo rí gbà tí Gani Adams ń sìn ín bóde nínú fọ́nrán. Mo rí àwọn fọ́nrán oríṣiríṣi tí wọ́n ti jọ lọ rè bára wọn sọ̀rọ̀, tí wọ́n ti lọ gba gbàmọ̀ràn lọ́wọ́ ara wọn. Kí ni àbíjà? Kí ni ó bíjà láàrin wọn? A ní ó jẹ́ pé bí wọ́n ṣe ń jí àwọn ọmọ wa gbé gbowó ńlọ́tẹ́lọ́rùn láàrin àwọn méjèèjì. Ta ni bí wọ́n ṣe ń pa kúkúrú tí wọ́n ń pa gígùn, tí wọn ò já lè dáko mọ́, tí wọn ò já lè ṣe nǹkan ọ̀sìn mọ́? Nídìí èyí, èmi babawo Fálérè Fàgbéowó gbàgbọ́ pé wọ́n ń jà. Tó bá sì pé wọ́n wá níjà nù, mo fi fá bẹ̀ wọ́n o, mo bẹ̀ Òfún o, mo bẹ̀ Ọlọ́kànràn o, kí wọ́n jẹ́ kí ilẹ̀ Yorùbá fọkànbalẹ̀. Àní ẹ wá gbé wá níjà ni, ẹ má kó wa láyà òkè o. Kí gbogbo ẹ̀yin àṣeburúkú ṣeré tí ẹ̀ ń bẹ ní ibẹ̀ kẹ́ ẹ ṣe mẹ́dọ̀, ẹ̀ ní rí jẹ́ Ògún, ẹ̀ ní rí jẹ́ Afá o, àwọn alálẹ̀ ò ní bá yín jà o. Ẹ má sọ erin méjì, ẹ má so wọ́n pọ̀ o. Erin méjì bá jà, ìyà ó jẹ koríko o. Ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n panú pọ̀, kí wọ́n ṣe ní tí wọ́n fẹ́ ṣe fún wa kó jẹ́ àpapọ̀, kí wọ́n jọ fikùn lukùn, kí wọ́n mọ ọmọ ogun ara wọn, ká sì ta ọmọ bá wọn, kífẹ̀ẹ́ wà níbẹ̀, kí Ògún kó ká ṣe ìmùlẹ̀ Ògún fún wọn, kí wọ́n má dojú ogun tán, kí wọ́n má kọjú síra wọn. Ẹ̀yin ọmọlẹ́yìn, ètò ẹ̀ ṣe láyé Fáṣẹ̀hùn, nígbà ayé Fáṣẹ̀hùn àti ti Gani Adams, ebe ń pè nígbà náà bí Oòduà ṣe fẹ́ fi ẹsẹ̀ múlẹ̀ tó, ebi ìjà ń bára ẹni jà tẹ́ ẹ̀ dojúkọ àwọn tí ń bá wa jà mọ́, tẹ́ ẹ̀ dojúkọ ra yín, ebi ń ló jẹ́ kó Oòduà ò bínú. Ẹ rántí o, bọ́mọdé bá kọyín alẹ́, àgbẹ̀ fọ̀rọ̀ tán balẹ̀, wọn ní wọn ṣe báyìí nígbà táwọn. Ẹ má jẹ́ kó Oòduà bínú sí yín o, ẹ má bà àárín wọn jẹ́ o, ẹ má bà àárín wọn jẹ́ o, ẹ má bà àárín wọn jẹ́ o. Ẹ sì gbọ́dọ̀ bá yín jà mọ́. Àfi àṣẹ Olódùmarè àfi sí sọ̀rọ̀ lónìí kí epo bá yóò lọ́nú. Báṣẹ bá mú mi atẹnu àṣẹ, bí gèrè bá mú mi àjò dànù. Inú bíbí kọ̀ọ̀kan tí bá ń bẹ láàrin yín, ẹ sọ pé inú bíbí àrùn oníṣẹ́dọ̀ òfò àbí ọlọ́wọ́ dorí ajẹ́ dẹ́tù àbíwá pẹ̀lẹ́. Nọ́mbà yín já mọ́, ẹ ṣera yín lọ́kàn, ẹ ṣera yín lọ́kàn ní fìyà jẹ wá o. Kọ̀ọ̀ká ọ̀ṣáájú ìparamẹ́lẹ̀ ọ̀tẹ̀lé kójú ìlà máa wọ́n rúbọ lẹ́yìn. Ta ní àlórí láyà tí ó mú wọn rẹ́ gẹ́gẹ́gẹ́ níwájú ejò? Ó bẹ̀ yín mọ̀rọ̀ yín o, Oòduà yóò gbé wa o.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wo ọ̀rọ̀ iyebíye tí bàbá wa yìí tí wọ́n bá wa sọ.
Tòótọ́ ni, tá a bá ní ká wò ó, ṣé ìjà ló yẹ ká máa bára wa jà ni? Kì í tiẹ̀ ń ṣerú àsìkò yìí ló yẹ ká wá máa bára wa jà. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó, Olóyè Sunday Igboho kọ́ ló ń bá Ààrẹ Gani Adams ló ń bá wọn jà. No, Ààrẹ Gani Adams, àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ tí ò yẹ kán sọ. Ṣé ẹ rí, tán bá fẹ́ kọ́rọ̀ yìí parí, ṣé ẹ ti understand, tán fẹ́ kó parí, kí Ààrẹ Gani Adams kí wọ́n jáde, kí wọ́n sọ̀rọ̀ or kí wọ́n ṣe voice message, kí wọ́n pín káàkiri orí ayélujára pé à ọ̀rọ̀ táwọn sọ o kò rí bẹ́ẹ̀ o, nítorí wípé ọ̀rọ̀ tán sọ ọ̀rọ̀ ńlá ni, so that bàbá yẹn á lè wẹ̀, á lè yán kàìnkàìn, ọ̀rọ̀ yẹn á lè parí. Ẹ̀dọ́nà ṣéjà ló yẹ ká máa bára wa jà? Tá a bá dẹ̀ ní ká wo ọ̀rọ̀ tó ń jà ràìnràìn lórí ayélujára yìí, kí ló fa ọ̀rọ̀ yìí gangan? Ààrẹ Ọ̀nà Kakanfò ní àwọn náà sọ ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀ sí Olóyè Sunday Ìgbòho. Bẹ́ẹ̀ ni, tán bá fẹ́ kí gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kó tán, kó má sí ìkùnsínú láàrin àwọn méjèèjì, ó wà lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn náà fi ẹ̀sùn kan Olóyè Sunday Ìgbòho, àwọn náà ló dẹ̀ jẹ́ kí wọ́n túnbẹ̀ ṣe. Kí ni Ààrẹ Ọ̀nà Kakanfò kí náà máa fi túnbẹ̀ ṣe? Òun náà ni wípé kí wọ́n sọ wípé à nǹkan táwọn ọ̀rọ̀ táwọn sọ yìí kò rí bẹ́ẹ̀ mọ́ o, nítorí wípé bàbá yẹn á lè ṣe kí ni, á lè wẹ̀, á lè yán kànyìnkànyìn, nítorí pé à ń gbọ́ pé kán gbé Ààrẹ Ọ̀nà Kakanfò, kán gbé wọn lọ sí kóòtù, kán gbé wọn lọ sí kinní. Fine, ẹ̀yin ti gbàgbé wípé a kì í ti kóòtù dé sọ̀rẹ́ mọ́, a kì í ti kóòtù dé sọ̀rẹ́. Kó tó di ọ̀rọ̀ oníkóòtù ẹ̀ pé à wọ́n fẹ́ gbé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ sí kóòtù o, ó yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò káwọn gan ṣe nǹkan tó yẹ kán ṣe lásìkò, kí wọ́n jáde. Tí wọ́n bá tiẹ̀ lè jáde, kí wọ́n ṣe voice message, kí wọ́n wá pín voice message yẹn, kí wọ́n pín káàkiri orí ayélujára wípé ọ̀rọ̀ táwọn sọ o kò rí bẹ́ẹ̀, ó ti tán. Nítorí wípé ẹ̀sùn tí wọ́n fi kan Olóyè Sunday Ìgbòho, wọ́n gbọ́dọ̀ jáde láti fọ bàbá yẹn mọ́ wípé kò rí bẹ́ẹ̀.